Káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Ọlọ́run fúnni ní ọgbọ́n fún iṣẹ́ ìránṣẹ́. Ìwé orin 355, Ọlọ́run Olódùmarè. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí tí èmi ò fún yín ní ẹnu àti ọgbọ́n tí gbogbo àwọn ọ̀tá yín kì yóò lè sọ̀rọ̀ òdì sí, tí wọn kì yóò sì lè kò lójú. Ìwé ìhìnrere Lúùkù orí 21 ẹsẹ̀ 15. Bíbélì kíkà. Ìwé Ẹ́kísódù orí 28 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ìwọ sì mú Áárónì arákùnrin rẹ àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ sí ọ̀dọ̀ rẹ kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì, kí òun kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi, àní Áárónì, Nádàbù àti Abihu, Eleasari àti Itamari, àwọn ọmọ Áárónì. Ìwọ ó sì dá aṣọ mímọ́ fún Áárónì arákùnrin rẹ fún ògo àti fún ọ̀ṣọ́. Ìwọ ó sì sọ fún gbogbo àwọn tí ó ṣe amòye, àwọn ẹni tí mo fi ẹ̀mí ọgbọ́n kún, kí wọn kí ó lè dá aṣọ Áárónì láti yà á sí mímọ́ kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Ẹ̀kọ́. Ọgbọ́n ọ̀nà méjì ló wà nínú ayé: ọgbọ́n tí ènìyàn ń kó jọ àti ọgbọ́n tí Ọlọ́run ń fi fún ni. Àkọ́kọ́ ni ọgbọ́n tí a kọ́, èkejì ni Ọlọ́run ń mí sínú ènìyàn. Àkọ́kọ́ fún ọkàn ní ìmọ̀, èkejì ń tan ìmọ́lẹ̀ sí inú ẹ̀mí ènìyàn. Nígbà gbogbo tí Ọlọ́run bá ń pèsè ènìyàn kan fún iṣẹ́ mímọ́ kan, kì í bẹ̀rẹ̀ pẹ̀lú ọgbọ́n ọwọ́, ó ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọkàn. Èyí ni ohun tí a rí nínú ìwé Ẹ́kísódù orí 28. Kí Áárónì tó wọ aṣọ ìyàsímímọ́, àṣẹ àti aṣojú, Ọlọ́run kọ́kọ́ sọ ìpinnu kan: mo ti kún wọn fún ẹ̀mí ọgbọ́n. Kí a tó hun aṣọ kankan, Ọlọ́run ti rí i dájú pé àwọn òṣìṣẹ́ náà ti ní ìmúrasílẹ̀ láti inú. Èyí ń fi òtítọ́ ìjìnlẹ̀ kan hàn. Nínú ìjọba Ọlọ́run, ọgbọ́n kì í ṣe èrè iṣẹ́, ó jẹ́ agbára fún iṣẹ́. Ọlọ́run kún àwọn oníṣọ̀nà náà fún ọgbọ́n kí iṣẹ́ tó bẹ̀rẹ̀, nítorí pé iṣẹ́ Ọlọ́run nílò agbára Ọlọ́run. Nínú ìwé mímọ́, àwọn tí ọkàn wọn kún fún ọgbọ́n kì í ṣe àwọn tí ọpọlọ wọn lágbára nìkan, ṣùgbọ́n àwọn tí wọ́n fi ara wọn lé Ọlọ́run lọ́wọ́, àwọn tí ọkàn wọn rọrùn, tí wọ́n ní ìrẹ̀lẹ̀, tí wọ́n sì fi gbogbo rẹ̀ fún Ọlọ́run kí ó lè tú ohun tí ó wà nínú rẹ̀ sínú wọn. Ọlọ́run kì í kún àwọn tí ó kún fún ìgbéraga, ó ń kún àwọn tí a ti pèsè. Ìtayọ iṣẹ́ wọn kì í ṣe láti inú ẹ̀bùn wọn nìkan, ṣùgbọ́n láti ọ̀dọ̀ ẹni tí ń mí agbára sínú ẹ̀bùn wọn. Èyí ni ọgbọ́n tí ọ̀pọ̀ ènìyàn ò kà sí lónìí. Ọ̀pọ̀ ń lépa àbájáde láì ní ìbáṣepọ̀, títayọ láì ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, àti síso èso láì jẹ́ kí Ọlọ́run kún wọn. Ṣùgbọ́n agbára ohun tí ìwọ ń ṣe yóò máa tẹ̀lé agbára orísun rẹ̀. Ohun tí ó jẹ́ kí àwọn oníṣọ̀nà wọ̀nyí dára jùlọ ni kì í ṣe ọgbọ́n ọwọ́ wọn nìkan, ṣùgbọ́n Ọlọ́run tí ó fún wọn ní agbára. Ọgbọ́n tòótọ́ tí ń dúró, tí ń tọ́ni, tí ń yí ayé padà ń bẹ̀rẹ̀ nípa fífi ara ẹni lé Ọlọ́run tí ń kún, tí ń pèsè, tí sì ń gbé àwọn tí ń sin ìpinnu rẹ̀ ró. Ẹ̀kọ́ àmúrelé. Ìwọ kì yóò lè rìn nínú ọgbọ́n tòótọ́ bí ìwọ kò bá kọ́kọ́ rìn pẹ̀lú ẹni tí ń fúnni. Àdúrà. Olúwa, jẹ́ kí ọkàn mi kún fún ọgbọ́n. Yọ ìgboyà ara ẹni kúrò nínú mi, kún mi pẹ̀lú ẹ̀mí ọgbọ́n rẹ. Jẹ́ kí iṣẹ́ mi, yíyàn mi àti ìgbésẹ̀ mi máa fi hàn kì í ṣe ọgbọ́n ènìyàn, ṣùgbọ́n ìmísí Ọlọ́run. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.